Máa rọra oṣù dùnú, oṣù yọ̀ṣẹ̀yọ̀ṣẹ̀, oṣù àpọ́nlé. Oṣù ìbùkún, oṣù ìbádà.
Oṣù ìbùkún, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́, oṣù àpọ́nlé.
Tàṣetẹ́ ni yóò wà nídìí mọ́lẹ̀ o.
Oṣù ìbùkún, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́, oṣù àpọ́nlé.
Oṣù tá a fi ń súnmọ́ lọ́hún jù.
Oṣù ìdùnnú, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́, oṣù àpọ́nlé.
Àlejò ńlá máa wọlé o.
Oṣù ìdùnnú, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́, oṣù àpọ́nlé.
Àlejò ńlá, ẹ káàbọ̀.
Oṣù ìdùnnú, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́, oṣù àpọ́nlé.
Soft Sound Production.
Oṣù àwẹ̀ dé bó ṣe máa ń dé, Ramadana dé bó ṣe máa ń dé. Mùsùlùmí ayé, ẹ jẹ́ ká máa yọ̀. Mùsùlùmọ́ ayé, ẹ jẹ́ ká jọyọ̀. Ramadana dé, ká gbàwẹ̀ ká lè gbà ládàá. Oṣù àwẹ̀ dé bó ṣe máa ń dé. Ẹ jẹ́ ká máa yọ̀, ká dúpẹ́ fún Ọlọ́run Ọba. Ká lè gbà ládàá o. Nínú gbogbo oṣù 12 ojú ọ̀run, nínú gbogbo oṣù 12 èyí tí a ní, oṣù Ramadana ló borí. Oṣù ńlá oníbùkún tí ó láfiwé o. Tó bá wọlé dé, gbogbo àwọn ẹni Ọlọ́run wọ́n máa jó, wọ́n sì máa yọ̀ kóṣù ìkẹ́dé. Tó bá lọ sópin, ọkọ̀ wọn á kún fọ́gbẹ́. Ẹ̀kan lọ́dún láwẹ̀ yìí, gbàwẹ̀ bí òfin, ká lè rí yọ́nú Allah tó rán wa níṣẹ́. Ó lóun lòun láwẹ̀ ló ṣe pọn dandan. Má jọ̀sán nínú àwẹ̀, darapọ̀ máwọn olóríire tó ń gbàwẹ̀ fọlọ́run Ọba.
Oṣù àwẹ̀ dé bó ṣe máa ń dé.
Oṣù àwẹ̀ dé o, Ramadana dé o. Ẹ jẹ́ ká máa yọ̀, ká tọrọ ìkẹ́ ìkẹ́ fọlọ́run Ọba. Àwẹ̀ ti dé, mùsùlùmí ẹ yọ̀. Ramadana dé, ẹ jẹ́ ká mú sàárì jẹ. Àwẹ̀ ti dé, dìde, ẹ jẹ́ ká mú sàárì jẹ o.
Ẹ jẹ́ ká mú sàárì jẹ.
Àwẹ̀ ti dé, mùsùlùmí ẹ yọ̀ o. Àwẹ̀ ti dé, mùsùlùmí ẹ yọ̀. Ramadana dé o. Ramadana dé o, ẹ jẹ́ ká mú sàárì jẹ.
Àwẹ̀ ti dé, mùsùlùmí ẹ yọ̀.
Mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká mú sàárì jẹ o.
Ẹ jẹ́ ká mú
Ẹ jẹ́ wọn sí òjì kó ba lè gbà ládàá. Yan náfìlà òru kó ba lè gbà ládàá. Lọ́ra jẹ́ sàárì kó ba lè gbà ládàá. Kó tún yára sínú kó ba lè gbà ládàá. Máa lọ wá sí kó ba lè gbà ládàá. Máa lọ tẹ̀fù sírìn kó ba lè gbà ládàá. Tìláwà Kùránì kó ba lè gbà ládàá. Má ṣe tọrẹ àánú kó ba lè gbà ládàá. Má ṣe bá lọ ọ̀sán kó ba lè gbà ládàá. Kìkì àbòsí ó dá o kó ba lè gbà ládàá. Kún fún bàdà gidi kó ba lè gbà ládàá. Ṣọ́ra níbi ohun jíjẹ kó ba lè gbà ládàá. Ìyẹn lọ́sàn-án àwẹ̀ kó ba lè gbà